مرحبا يا رمضان، مرحبا يا رمضان، مرحبا يا رمضان.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
الحمد لله.
الحمد لله.
الحمد لله.
الحمد لله.
الحمد لله.
الحمد لله.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
صلوا على النبي الكريم.
صلى الله عليه وسلم.
A kí Ọlọ́run,
Akí Ọlọ́run,
a yìn Ọlọ́run,
ayin Ọlọ́run,
agbógo fọ́lọ́run,
agbógo fọ́lọ́run,
abàbàrà rẹ̀,
abàbàrà rẹ̀.
gbogbo ohun tó jẹ́ tiẹ̀ tó ní kí àwọn ẹ̀dá kó máa fi kí òun, àti èyí tó ní káwa èèyàn náà ká máa fi kí òun, àpapọ̀ àfi kí Ọlọ́run
Gbogbo ń tó jẹ́ tiẹ̀ tó ní kí àwọn èèyàn àtàwọn ẹ̀dá ká máa fi kí Ọlọ́run apápọ̀ àfi kí
lórí àánú ẹ̀
lórí àánú ẹ̀ tó fi ń bá wa lò
tó fi ń bá wa lò lẹ́ní kọ̀ọ̀kan
lẹ́ni kọ̀ọ̀kan àti ní àpapọ̀,
àti ní àpapọ̀, pàtàkì jùlọ nínú ìjọ kọ̀ọ̀kan,
pàtàkì jùlọ nínú ìjọ kọ̀ọ̀kan, lórílẹ̀‐èdè kọ̀ọ̀kan àti ní gbogbo ayé.
lórílẹ̀-èdè kọ̀ọ̀kan àti ní gbogbo ayé. A fi àánú rẹ̀, a fi àánú rẹ̀ àti ìkẹ́ rẹ̀ tó fi ń bá wa tó gbogbo ẹ̀ lọ, a fi kí a dúpẹ́ fún un.
A fi àánú rẹ̀ àti ìkẹ́ rẹ̀ tó fi ń bá wa tó gbogbo ẹ̀ lọ, a fi kí, a fi yìn ín.
Kó má bà dáadáa wa jẹ́,
Kó má bà dáadáa wa jẹ́,
kó má bà ìní jẹ́ fún wa dọ̀la.
kó má bà ìní jẹ́ fún wa dọ̀la.
Àánú ẹ̀ tó fi tọ́jú àná fún wa dèní,
Àánú ẹ̀ tó fi tọ́jú àná fún wa dèní.
àtàwa àti gbogbo àwọn tá a jọ ń ṣiṣẹ́, àtàwọn tá a jọ ń jókòó, tá a jọ ń bára wa sọ̀rọ̀ Ọlọ́run, àtàwọn tí ń gbọ́ ní gbogbo ibi tí wọ́n ti ń gbọ́, àtàwọn onísábàbí nípa pé iṣẹ́ yìí kò ní lọlẹ̀, ètò yìí kò ní parẹ́. Ọlọ́run dẹ́kunjàre, àlékún àánú, àlékún ìdùnnú máa ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa.
Àlékún àánú, àlékún dùnú, ọlọ́mọ ṣẹ́fẹ́ ní kọ̀ọ̀kan wa.
Pàtàkì jù ìjókòó wa ní àsìkò yìí, ní ọjọ́ ìní, kalẹ̀ fún ọjọ́ tí ń bọ̀, láti fi dúpẹ́ fọ́lọ́run ọba.
Pàtàkì jù ìjókòó wa lásìkò yìí, ní ọjọ́ ìní, kalẹ̀ fún ọjọ́ tí ń bọ̀, láti fi dúpẹ́ fọ́lọ́run ọba.
Ìwọ ló ṣẹ́ wa kù láti ṣe dọdún yìí,
Ìwọ ló ṣẹ́ wa kù látẹ̀sídọ́dún yìí,
ọ wá ṣẹ́ wa kù sórí bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
ó ṣẹ́ wa kù sórí bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bó a ti fẹ́ lọ́lọ́run ní ká máa bẹ,
Bá a ti fẹ́ lọ́lọ́run ní ká máa bẹ, bó ti wù wá ní í ṣe fún wa.
bó ti wùn wá ní í ṣe fún wa. Oore Ọlọ́run kan kì í sì ṣọ̀fẹ́ o.
Oore Ọlọ́run kan kì í sì í ṣọ̀fẹ́.
Bó ti wùn kí tiẹ̀ mọ ronú kó dúpẹ́ lórí ẹ̀ kó lè pọ̀ sí i.
Bó ti wù kí tiẹ̀ mọ ronú kó dúpẹ́ lórí ẹ̀ kó lè máa pọ̀ sí i.
Èmi ń dúpẹ́ tèmi,
Bàbá wa ń dúpẹ́ tiwọn, èmi náà ń dúpẹ́ tèmi, ẹ̀yin náà dúpẹ́ tiyín.
ẹ̀yin náà dúpẹ́ tí náà. Ọpẹ́ a máa mú oore lékún,
Ọpẹ́ a máa mú oore lékún,
a sì máa di ohun tí Ọlọ́run ṣe fún ni tí ń dùn mọ́ ni téèyàn máa tèé téèyàn mọ̀, tó jẹ́ pé Ọlọ́run pẹ̀lú ẹni tọ́lọ́run ṣe é fún lọ́mọ, a máa dè é mọ́lẹ̀.
a máa dèrè ọwọ́ tí orí ọwọ́ ẹni a máa dé mọ́lẹ̀. Èyí tó jásí pé tó ẹlòmíì ò mọ̀, Ọlọ́run àtèèyàn ló mọ̀, a máa dé mọ́lẹ̀.
Kò wá sẹ́ni tí ò mọ̀ rẹ̀, kò sẹ́ni tí ò mọ̀ ohun tọ́lọ́run ṣe fún un.
Kò sẹ́ni tí ò mọ̀ ara rẹ̀, kò sẹ́ni tí ò mọ̀ ntọ́lọ́run ṣe fún gbogbo ntọ́lọ́run ṣe fẹ́ ní kọ̀ọ̀kan àtolùfẹ́ wa ní gbogbo ibi tó wà lórílẹ̀ ayé.
Gbogbo ohun tó ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa, àtolùfẹ́ wa ní gbogbo ibi tó wà lórílẹ̀ ayé, Ọlọ́run dẹ́kunjàre má jẹ́ ó bàjẹ́.
Ọlọ́run dẹ́kunjàre má jẹ́ ó bàjẹ́.
Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run.
Ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run.
Naam, ètò wa yìí ó ń jẹ́ ìpalẹ̀mọ́ àti ìkọ́nilọ́nà palẹ̀mọ́ tá a fi gbàlejò ńlá tí ń bọ̀, tí ń jàlejò òkẹ́, àlejò oríire, àlejò àlùbáríkà, àlejò téèyàn bọ́ lọ́hùn gbà tínú Ọlọ́run máa ń dùn síyàn, tọ́lọ́run náà máa ń fi ń ṣe dáadáa kún dáadáa fún yàn. Òun náà ni Ramadan, oṣù kẹ́ tí ń bọ̀, láti lè pé àwa tá a jẹ́ mùsùlùmí tọ́rọ̀ kàn, tọ́lọ́run pa láṣẹ pé bí mo ti fẹ́ kẹ́ máa ṣe é nì, èyí tí pa wa bá ká ń bẹ̀ káwa náà láàyè àwọn èèyàn tí ó fi já sí pé àní ṣàṣedànù, tí ó já ṣe gbà ní gbogbo iṣẹ́ wa yóò já sí.
Ọlọ́run kó dẹ́kun jàre, kó wá ṣe é ní okùnfà oríire fún wa àtàwa tá à ń wí àtolùgbọ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n pé bá a bá gbé e dáadáa, táwọn èèyàn náà bá sì tẹ́tí dáadáa láti gbọ́, àwọn ò rí nǹkan mú. Nígbà táwa bá rí nǹkan sọ, yóò máa jẹ́ yẹ fóṣù bí hele mọ́sígé lahu wálé muhaddis. Àwa tá à ń ṣe wáàsí, tá à ń tọ́yàn sọ́nà, tá à ń péyàn fún rere, àwa ó jèrè pé àmọ́ àwì. Àwọn èèyàn tó kẹ́tí tí àwọn náà gbọ́ tí wọ́n ń lò, àwọn náà gba ládá. Ọlọ́run jẹ́ gbogbo ọjọ́ gba ládá. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Àwọn tó á gbà lọ́dọ̀ wọn níbi tó ti bẹ̀rẹ̀ látàná kó tó fi kan àwọn tí àwa náà tó á gbà lọ́dọ̀ wọn, Ọlọ́run má ṣe bá wa kẹ́ gbogbo wọn, àti bíbí àti títọ́, Ọlọ́run má ṣe bá wa kẹ́ gbogbo wọn. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Àfáwà àgbà Sheikh Adam Abdullahi Al-Ilory, Ọlọ́run wọlá ìgbésí ayé wọn tí wọ́n lò tó jẹ́ pé torí Ọlọ́run ni wọ́n lò fún. Wọ́n lò, Ọlọ́run gbà fún wọn, Ọlọ́run gbà fún wọn kọjá bí wọ́n ti fẹ́. Ojú dá, ẹ̀yìn dá, ibi tó kù sínú Ọlọ́run má ṣe bá wa tún ṣe. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn tá a kọjá lọ́dọ̀ wọn kó tó á di pa wá parí ẹ̀ sọ́dọ̀ wọn, Ọlọ́run bá ká wọn náà. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. A ní nǹkan míì tá a fi bára wa sọ̀rọ̀ tó kọjá lókùránì tó jẹ́ òfin Ọlọ́run tó gbé fún ànábì, ipe kọ́ wa fi kọ́ àwa ayé ká lè lò ó lọ́nà tó jẹ́ pé a padà jẹ́ ní ẹ̀ tó jẹ́ ohun tó dá wa fún láàlóra wa fún, tí a fi ní ìhín, tá a fi náhùn, kọ́nà kò ṣe bẹ́ẹ̀ fún wa.
صلى الله عليه
Gbogbo ọ̀rọ̀ ànábì tá a wá fi gbàgbọ́ yé ọ̀rọ̀ Ọlọ́run tó yí àwa náà, àwa náà tó máa sọ fáwọn èèyàn káwájọ mú àtọ̀rọ̀ àwọn àfáà tí wọ́n jẹ́ àwọn ẹni Ọlọ́run, tí wọ́n jẹ́ àwọn tọ́lọ́run yọ́nú sí, a máa mú láti fi jẹ́rìí ọ̀rọ̀ kí ọ̀rọ̀ wa kó lè kún, kó lè pé àpá àmọ́ tán. Ìbáyìí tó yé wa, àwa náà máa sọ fáwọn èèyàn kọ́lọ́run ṣe ń sábàbí oríire fẹ́ ní kọ̀ọ̀kan wa. Àmọ́ atara ọ̀rọ̀ ànábì
صلى الله عليه وسلم.
tí ká àtọ́là ń bẹ fún òun láti bẹ̀rẹ̀ nínú pé òun lọ́lọ́run kàn dá ní àkàndá tó jẹ́ pé ó yàtọ̀ fún ti gbogbo àwọn ẹ̀dá tó dá. Ó ṣe tiẹ̀ lọ́tọ̀ láàrin gbogbo àwọn ànábì, ó ṣe tiẹ̀ lọ́tọ̀ láàrin àwọn ẹ̀dá. Ó wá ṣe é lànábì tiwa, ó ṣe é ní aṣíwájú wa, ó ṣe é lọ́gàá wa, àmọ́ lóore Ọlọ́run. Jẹ́ àtàrà ẹ̀ sóríire, òun ti tara tiwa, àwa tọ́lọ́run ránṣẹ́ sí ó ti tara wa sóríire, Ọlọ́run jáwa náà tara ẹ̀ sóríire. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ohun tọ́lọ́run kọ́ tó wá ká, gbogbo ohun tọ́lọ́run kọ́ ànábì tó fi dá a lẹ́kọ̀ọ́, tó fi fún un lógo, ìpè tiẹ̀ yà lọ́tọ̀, táwọn àáfàá náà mọ̀ tí wọ́n fi kọ́ wa, káwa náà máa sọ fáwọn èèyàn kọ́lọ́run ṣe tiwa náà lọ́tọ̀ ní ti dáadáa. Wa fima akhbara bihi alayhi salatu wassalam.
وفيما أخبر به عليه الصلاة والسلام عن القرآن والإسلام في آخر الزمان.
Àwa fi orúkọ Ọlọ́run tó láyé tó lọ́run a fi bẹ̀rẹ̀ ètò yìí.
A fi orúkọ Ọlọ́run ọba tó láyé tó lọ́run a fi bẹ̀rẹ̀ ètò yìí.
A fi ṣe ìpalẹ̀ fún gbogbo iṣẹ́ tá a ṣe nínú oṣù yìí.
A fi ṣe ìpalẹ̀ fún gbogbo iṣẹ́ tá a ṣe nínú oṣù yìí.
Kọ́lọ́run kó máa já síwájú wa, kó máa já mọ́nà wa, kó já wọn wa, kó fa wọn wa lénà lórí àsọyé àsọgbékalẹ̀ dáadáa bọ́lọ́run ti fẹ́.
Ọlọ́run kò fi àwọn wa lẹ́nà lórí àsọbádé àsọyé lórí bọ́lọ́run ọba ti gbé kalẹ̀ bó ti fẹ́.
Kọ́lọ́run kó fi àṣe kòńgẹ́.
Ọlọ́run kò fi wá ṣe kòńgẹ́.
Bó ti fa àwọn ẹni rẹ̀ tó kọjá ṣe kòńgẹ́.
Bó ti fi àwọn ẹni rẹ̀ tó kọjá ṣe kòńgẹ́.
Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run.
Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run.
Ọlá àwọn táwa náà gbà á lọ́dọ̀ wọn.
Ọlá àwọn táwa náà gbà lọ́dọ̀ wọn.
Má jẹ́ àṣìwí, má jẹ́ àṣìsọ.
Má jẹ́ àṣìwí, má jẹ́ àṣìsọ.
Má jẹ́ àṣìgbé kalẹ̀.
Má jẹ́ àṣìgbé kalẹ̀.
Má jẹ́ àwọn èèyàn náà ó ṣì wá gbọ́.
Má jẹ́ àwọn èèyàn náà ó ṣì wá gbọ́.
Ọlọ́run já wa orí wí dáadáa.
Ọlọ́run jáwọ́ orí wí dáadáa.
Báwọn ẹni Ọlọ́run ti rí wí lánàá.
Báwọn ẹni Ọlọ́run àná ti rí wí.
Tá a fi gbà á lọ́dọ̀ wọn.
Tá a fi gbà lọ́dọ̀ wọn.
Gbogbo àwọn tí ń gbọ́ wa náà, Ọlọ́run já wọn náà gbọ́ dáadáa.
Gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa náà, Ọlọ́run jẹ́ wọ́n gbọ́ wa dáadáa.
Káwọn náà lè lò ó dáadáa.
Káwọn náà ó lè lò ó dáadáa.
Ká lè jọ tara ara wa ṣoríire.
Ká lè jọ tara ara wa ṣoríire.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún wa.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún wa.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Asádi Ọlọ́run, ọba tó tó sádi kó lọ́dọ̀ èṣù, gbogbo ọ̀nà tẹ́ṣù fi ráyè tọwọ́ bọ iṣẹ́ rí tí bàjẹ́ àbí tí fi ráyè lọ́dọ̀ ẹni tí ń jíṣẹ́ Ọlọ́run tí ó fi darí ẹ̀ kó lórí ọ̀nà ẹ̀tọ́ àbọ̀nà ọ̀ranyàn tí ó fi darí ẹ̀ sí pé ìfẹ́ ẹnu Ọlọ́run má jẹ́ ọba wa. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Àwa bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run ọba Àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run.
Ìkẹ́ náà tó fi ròyìn ara ẹ̀ tó jẹ́ orúkọ rẹ̀ ni kó ló fẹ́ ní kọ̀ọ̀kan wa. Wala nabi Muhammad sallallahu alayhi wa sallam. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Wa ba'da dhalika usallimu ala ikhwatina al-muslimina fi mashariki al-ardi wa magharibiha. Wa as'alu Allah ta'ala an yubarika lana fi a'marina wa an yubarika lana fi awqatina wa an yubarika lana fi juhudina ala ta'ati Allahi wa ta'ati rasulihi wa ala al-a'mali as-salihat hatta nakuna min ibadihi al-mu'minin al-mukhlasin al-faizin. Amin. Salamu alaykum wa rahmatullahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh.
وفيما أخبر به عليه الصلاة والسلام عن القرآن والإسلام في آخر الزمان قوله.
Ńgbọ́n já ló Kùránì náà ni Ọlọ́run mọ gbogbo oríire ọmọ sínú ẹ̀, ó parí ẹ̀ síbẹ̀. Gbogbo ohun tí sì ń jẹ́ iṣẹ́ rí tọ́lọ́run fẹ́ nínú ẹ̀sìn, nínú ìwà, nínú ìṣesí, Ọlọ́run parí ẹ̀ síbẹ̀. Ànábì tó wá jẹ́ ọ̀gá tọ́lọ́run fi gbogbo ẹ̀yẹ tó wá fi gbogbo ọ̀rọ̀ yìí ó fi yé ayé gẹ́gẹ́ bíi pé iṣẹ́ tiẹ̀ yàtọ̀ fún gbogbo àwọn ànábì Ọlọ́run, iṣẹ́ ayé ni tiẹ̀. Ọ̀rọ̀ ẹ̀ náà láwa mú bẹ́ẹ̀ làwa náà máa fi ṣe àtúnṣe ibi a bá kù sí. Ní ọ̀kọ̀ọ̀kọ̀ jẹ́ àwọlé pẹ̀lú àdìsí ànábì Muhammad sallallahu alayhi wa sallam nípa ọ̀rọ̀ tó sọ nípa alukur'an wali Islam, tó wá sì já sí pé òun náà ní pàtàkì ohun tí wàá ṣe wàá padà lé lónìí pé alamiyatul islami wali Qur'an. Ọ̀rọ̀ tánàbí sọ nípa alukur'ani tọ́lọ́n fi yé láti wá fi tán ayé ṣe, láti wá fi tún gbogbo ìbàjẹ́ ayé ṣe, kó fi tán àwọn èèyàn tí ó dá kó fi tún wọn ṣe. Òun náà làwa náà máa lò. Á wá di ara Ìsìlámù tó jẹ́ pé ẹ̀sìn tọ́lọ́run torí ẹ̀ dá wa. Àti bánábì ti ṣe sọ pé bá ń bá a bọ̀ báwọn ti ṣe bẹ̀rẹ̀ títí fi dìgbà táwa náà ó tún fi di ẹni tó bẹ̀rẹ̀ báyìí, tí ó fi wá di wípé nǹkan yìí bẹ̀rẹ̀ kọ́ máa lópin. Àwọn nǹkan tí ọ̀wọ́n a máa wá bẹ̀rẹ̀ tí mùsùlùmí gbọ́dọ̀ máa wá fura sí tánàbí sọ̀kalẹ̀, ibẹ̀ láti fẹ́ gbé yìí.
يأتي على الناس زمان.
Ànábì ní Ọlọ́run ló ní ọjọ́, ló ní ìgbà, ló ní àkókò tá a máa lò nínú ọjọ́, tá a máa lò nínú ọdún, tá a máa lò nínú oṣù. Ọlọ́run ní ìgbà kan wá ń bọ̀ o tí ó ṣe déédéé àkókò kan náà àkókò tẹ́ ẹ máa lò láyé. Ìgbà kan ń bọ̀ tí ó ṣe déédéé àwọn àkókò àbígbà tẹ́ ẹ máa lò láyé.
ما يبقى من القرآن إلا رسمه.
Ma yabuqa minal Qur'ani illa rasimu. Alukurani tọ́lọ́run gbé fánẹ́bì tó fi táyé ṣe débi tó tún ṣe dé táwọn àní Ọlọ́run fi gbà á láwọn warasatul anbiya tí ń lọ bẹ́ẹ̀. Ànábì ní yóò máa wá mẹ́hẹ̀ tó bá di ìgbẹ̀yìn ayé, bí gbẹ̀yìn ayé bá ń bọ̀ yóò máa dínkù díẹ̀díẹ̀, tọ́jà àwọn ẹni Ọlọ́run tí wọ́n bá àwọn ẹni Ọlọ́run lò, tí wọ́n gbọ́rọ̀ Ọlọ́run, tí wọ́n fi túnra wọn ṣe, téèyàn tún tara tiwọn náà gba títún ṣe, wọ́n máa rí i pé ah, báyìí kọ́ làwọn àfáà wí, báyìí kọ́ làwọn ànábì, báyìí kọ́ làwọn àfáà fi jíṣẹ́ Ọlọ́run ọba àti iṣẹ́ ànábì. Wọ́n máa rí i tí ó jẹ́ pé sálálùkùránì náà làwọn wọ̀nyí. Má yabqa minal Qur'ani illa Àlùkùránì yóò máa yòrò díẹ̀ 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 díẹ̀, kò ní sí ní ògidì mọ́ látọ̀dọ̀ àwọn onífẹ̀ẹ́ ẹnu, látọ̀dọ̀ àwọn tó ṣe pé èṣù jẹ lérè tó darí wọn kó lórí tọ́lọ́wọ́n ọba.
إلا رسمه.
Ó jẹ́ pé àmì Àlùkùránì ni ó kù ńlẹ̀, pé Àlùkùránì àmì ẹ̀ ni ó kù tá a máa fi tọ́ka.
ولا من الإسلام إلا اسمه.
Ìsìláàmù tọ́lọ́run wá pè lọ́gàá gbogbo ẹ̀sìn tó gbé fáwọn ànábì Ọlọ́run láti ìpìlẹ̀ tó yẹ pé àwọn náà ní gbé bọ̀ díẹ̀ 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 tí gbogbo wọn fi ń jẹ́ mùsùlùmí, kó tó wá parí sórí ànábì Muhammad tí Ìsìláàmù fi wá di ọ̀gá ẹ̀sìn táwọn gbogbo àwọn ànábì Ọlọ́run wọ́n wá fi arìnlẹ̀ pé mùsùlùmí ni gbogbo wọn látòkè délẹ̀, kò ní kùnkánú Ìsìláàmù náà bí ibà ṣe pé orúkọ ló kù tí Ìsìláàmù ó máa lórúkọ ni, a máa ní rí àmì ẹ̀ lára ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ́.
إلا اسمه.
Ká lè kíyèsí kí wọ́n má sí ń bẹ̀, kémi má sí ń bẹ̀. Ibi tó bá dàbí ẹni kó fẹ́ yege lọ́dọ̀ wa ká tún un ṣe.
يتسمون به.
Ànábì ní tó bá di àsìkò náà, yatasammauna bihi, àwọn èèyàn pọ̀ tí wọ́n máa pera wọn lẹ́lẹ́sìn lára Lẹ́nu àmọ́ kò dọ́kàn. Ẹ̀sìn ò ní tinú ẹ̀mí wọn wá, ẹ̀sìn ìsùsù ní kápá wọn láti darí wọn síbi tọ́lọ́run fẹ́ kẹ́sìn kan darí èèyàn sí.
وهم أبعد الناس منه.
Wọ́n hùn àbọ̀ àdùn náà sì mí ni o. Àwọn èèyàn tí ó kù nígbà náà, àwọn tí wọ́n máa pera wọn ní mùsùlùmí àfẹnujẹ́ tí ọ̀dọ́ kan tí ó sì lápánú iṣẹ́ tọ́lọ́run bá fẹ́ lára wa tó fi torí ẹ̀ dá wa, yóò máa já sí pé ẹ̀sìn orí báyìí, àwọn èèyàn máa ṣe correction bó ti rí lọ́dọ̀ àwọn ẹni ire lánàá tí wọ́n gbà wọn lára àwọn tí ń bẹ ń gbà náà.
مساجدهم عامرة وهي خراب من الهدى.
Ànábì ní tó bá dásìkò náà, mọ́sálásí tá a fẹ́ rírú ẹ̀ rí nípa ká kọ́ ká ṣọ̀ṣọ́ sí i kọ́ dá kanlẹ̀ tí ò ní níbi tí ó kù sí lábùkù, ànábì ní ẹ máa rí ngbà náà.
علماء ذلك
Àwọn èèyàn ó sì kúnnú ẹ̀, àmọ́ ìkúnnú ẹ̀ kì í ṣe pẹ́sìn ni wọ́n bá lọ ọbẹ̀, ọ̀rọ̀ ayé àtọ̀rọ̀ ìfẹ́ ẹnu òun ni wọ́n bá lọ ọbẹ̀.
علماء ذلك الزمان شر من تحت ظل السماء.
Tó bá ti wá rí bẹ́ẹ̀, yóò máa jẹ́ masajiduhum amiratun wàhíyà kharabu minal huda. Gbogbo ohun tó yẹ ká bá ń bẹ̀ lẹ́kọ̀ọ́ nímọ̀ tọlọ́hun tẹ̀sìn àti ọ̀rọ̀ ànábì kò ní sí ń bẹ̀ mọ́. Yóò máa jẹ́ sí pé ahoro ni bó ti wù kó lè dáa tó ní tuntun kó sì yáàyè tó, ahoro ni ó máa jẹ́ nípa ohun tí a fẹ́ kọ́ wà nù mọ́ṣáláṣí tá à ní bá ń bẹ̀ mọ́.
علماء ذلك الزمان شر من تحت ظل السماء.
Tó bá dìgbà náà, àwọn tí wọ́n máa pera wọn láàfáà, àwọn tí wọ́n máa pè lóníkéwú, àwọn tí wọ́n máa pè ní àmọ́rọ̀ Ọlọ́run ọba lọ́wọ́ àtọ̀rọ̀ ànábì fi kọ́yàn, àwọn ni ó burú jù nínú àwọn èèyàn tí ń bẹ nínú ìgbà náà. Yóò máa wá jẹ́ pé ńgbà tó lórí ọba ti da, báwo lọmọ ẹ̀yìn ti fẹ́ rí?
منهم خرجت الفتنة وإليهم
Àwọn gbogbo ohun tó jẹ́ ohun tó Ọlọ́run ọba ọ̀fẹ́ tí wọ́n máa dá èdè àìyedè lẹ̀ nínú ọ̀rọ̀, nínú wà, nínú iṣẹ́, nínú ìṣesí, ọ̀dọ̀ wọn ni ó ti máa wá, bíi ká dìtẹ̀, bíi ká parọ́, bíi ká ṣe jàǹbá, bíi ká ṣàbòsí, ọ̀dọ̀ àwọn àfáà ni ó ti máa wá.
وإليهم التعاون.
Àmọ́ gbogbo ẹni tó bá dáṣẹ́lẹ̀ náà ni ó jèrè iṣẹ́. Gbogbo ohun tí kò wá bá nípìn bẹ̀ tí wọ́n mọ̀ mọ̀, òun náà ni ó jèrè ẹ̀, torí pé iṣẹ́ rẹ̀ ó padà sórí ẹ̀.
صلى الله عليه وسلم.
Ọ̀rọ̀ ànábì ni. Tó bá wá rí báyìí, ànábì tọ́rọ̀ àná tó rè ní ọ̀rọ̀ ayé ọ̀rọ̀run Ọlọ́run fi hàn án, ó wá dá wa lẹ́kọ̀ọ́ nípa rẹ̀. Gbogbo ibi tó bá jẹ́ pé kó wá bá kù sí látara bí nǹkan ti ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìsìn tó dàbí ẹni pé ń bẹ̀rẹ̀, ká máa dákèésí àwa àfa àtẹ̀yìn ọmọ kéwú tẹ́ ń bọ̀ lọ́la tẹ́ ẹ dà àfa nígbà táwa ò bá ṣe mọ́, àbáwọn tá a jọ ń jẹ́ àfa níṣìn náà, kó àwa kó ṣọ́ra wa, kó jẹ́ bọ́lọ́hun ti fẹ́ la rí, bó ti fẹ́ ká máa ṣe láà máa ṣe láṣẹ máa fi kọ́ àwọn èèyàn sallallahu alaihi wasallam. Ọ̀rọ̀ ànábì tó tún sọ ọ̀kan tó sọ báyìí pé
لا تذهب الأيام والليالي يخلق القرآن في صدور أقوام من هذه الأمة.
hatta min hadhihi al-umma, ànábì káànú wa kalẹ̀, ànábì wa dàrò wa kalẹ̀. Ànábì ní ọjọ́ ayé, ìgbà ayé tí à ń rí ọ̀sán, àárọ̀, alẹ́ ń bẹ̀. Ànábì ní kò ní tí ìtànlẹ̀, yóò máa fẹ́ tánlẹ̀ ni.
حتى يخلق القرآن في صدور أقوام من هذه الأمة
Gbogbo àwọn tí wọ́n ń pera wọn lálálùkùránì, tálùkùránì ń bẹ nígbáyà wọn, tí ń bẹ lára wọn, tí wọ́n fi ń ṣiṣẹ́ àlùkùránì ó gbó lára wọn, àlùkùránì ó máa parẹ́ nú ọkàn wọn, wọn ò ní fi ṣiṣẹ́ mọ́.
كما تخلق الثياب.
Àlùkùránì ó gbó lọ́dọ̀ wọn, àlùkùránì ò gbó lọ́dọ̀ Ọlọ́run kò sì ní gbó, àmọ́ yóò gbó lọ́dọ̀ àwọn èèyàn burú wọ̀nyí, àtàwọn tọ́jọ́ wọn náà tí wọ́n ń gbà á lọ́dọ̀ wọn, àtàwọn tí wọ́n fi ń ṣiṣẹ́. Kàmá tàkàlùkù síyà báṣọ tí gbó bá lóṣọ tí aṣọ gbó, àlùkùránì ó gbó lọ́dọ̀ wọn.
ويكون ما سواه أعجب إليه.
Yóò wá já sí pé nǹkan míì lọ́rọ̀ ayé, nǹkan míì lọ́rọ̀ fẹ́nu tó yàtọ̀ sọ́rọ̀ Ọlọ́run, tó yàtọ̀ sọ́rọ̀ ànábì, tó yàtọ̀ sọ́rọ̀ àwọn àfá ẹni rere, òun ní ó jẹ́ pàtàkì lọ́dọ̀ wọn. Wọ́n ó fi nǹkan míì dípò ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ ànábì àtàwọn ẹni rere.
والعياذ بالله أن نكون من هؤلاء أو نتشبه بهم.
Ànábì wí, yóò sì rí bẹ́ẹ̀, yóò ṣe bẹ́ẹ̀, kọ́lọ́run má já wa ó sínú wọn.
Wàlẹ̀ yazu billahi, àtàwọn tá ń wí, àtàwọn tá a jọ ń ṣiṣẹ́, àtẹ̀yìn tẹ́ ń gbọ́ níbi tẹ́ ti ń gbọ́, abẹ́ Ọlọ́run má ṣe wa mọ́nú àwọn èèyàn burú bẹ́ẹ̀, torí wọ́n bá ti dà bẹ́ẹ̀, nǹkan ti bàjẹ́, ẹni Ọlọ́run tán lẹ́nu.
أو نتشبه به.
Àbí kó jẹ́ pé tiwọn ní ọ̀wá àwọn wá tá náà máa wá kọ́ sí wọn, má jẹ́ ṣe sí wọn òun wá. Inú àwọn tánàbí wá sọ yìí ni kọ́lọ́hún kọ́ka wa tá ń bẹ lẹ́nìí kọ́ka wa kún. Nínú àwọn yìí tánàbí sọ nígbẹ̀yìn ni kọ́ka àwọn tá ń kẹ́kọ̀ọ́ ẹ̀sìn Ìsìlámù àti Alukurani àti àdìsí. Nínú èyí tánàbí sọ yìí ni kọ́lọ́hún kọ́ka wa kún.
ثم قال عليه الصلاة والسلام:
Òun náà lọ̀rọ̀ tánàbí sọ báyìí pé la tazalu ta'ifatun min ummati.
ظاهرين على الحق،
Ànábì ní bá a ti wí o, tá a ní yóò burú yóò bàjẹ́, Alukurani ó sì lọ́dọ̀ wọn. La tazalu ta'ifatun min ummati, kò ní tán o, yanyan ò ní tán, yanyan ò ní tán kọ́mákù min ummati, yóò kú kọ̀ọ̀kan nù jọ mi. Zahirina alala, àwọn amòdodo sòdodo tẹ̀lódodo, wọ́n máa mòdodo, wọ́n ó sì máa sòdodo, wọ́n ó sì máa gba òdodo.
ظاهرين على الحق،
Wọ́n takú sórí ẹ̀ pé ohun tí ó bá ṣe wá kó ṣe wá.
لا يضرهم من خالفهم
Àwọn tó bá wá takò wọ́n tó jẹ́ pé ẹnu àwọn èèyàn tí ọ̀dà tí wọ́n fẹ́ takò wọ́n, àwọn ó dúró lórí ìtọ́lọ́hun tó yé wọn àti tànábì àtàwọn ẹni rere tó ṣíwájú. Zahirina alal haqi la yadurruhum man khalafa.
من خالفهم
Bí wọ́n bá láwọn ọba wọn ṣe ní ẹ máa lọ, ẹ ṣe tí lọ́tọ̀, ìbáṣe yín pa tẹ́lẹ̀, orí ibu ló lè kó báyàn, àwa ò sí nẹ́ni tá a lè bó lórí ibu ṣe. La yadurruhum man khalafahum wala man khadhalahum.
ولا من خذلهم.
Àwọn tí ń sọ̀rọ̀ wọn láì dáa, tí wọ́n mọ̀ pé ní ire làwọn wọ̀nyí, ẹni Ọlọ́run ni wọ́n tó jẹ́ pé òdodo ni wọ́n jogún lọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run tí wọ́n fi ń ṣiṣẹ́. Wọ́n máa wá yí gbogbo ohun tí wọ́n mọ̀ nípa wọn nì sí báwọn ti fẹ́ láti fi ṣèbàjẹ́ òǹtọ̀hún. Àmọ́ síbẹ̀síbẹ̀ la yadurruhum man khadhalahum, ìmáa kó yẹ̀yẹ́ bá wọn, ìmáa sọ̀rọ̀ wọn láì dáa, kò ní lápá lára rú àwọn bẹ́ẹ̀, àwọn tó rí bẹ́ẹ̀.
يضرهم من خذلهم.
Hatta yati Allahu, títí Ọlọ́run ó fi ká ní ayé tí wọ́n máa wahum ala dhalika, wọ́n takú sórí òdodo.
الله بأمره وهم على ذلك.
Ọlọ́run kò ṣe àwa lẹ́ni bẹ́ẹ̀,
Ọlọ́run ṣe àwa lẹ́nu bẹ́ẹ̀, kó ṣe ẹ̀yin náà lẹ́ni bẹ́ẹ̀.
kò ṣe ẹ̀yin lẹ́ni bẹ́ẹ̀. Ibi tó bá kù sí tí ò rí bẹ́ẹ̀, Ọlọ́run bá wa tún wọn ṣe.
Ibi tó bá kù sí tí ò tí ì rí bẹ́ẹ̀, Ọlọ́run bá wa tún wọn ṣe.
آمين.
Torí gbogbo ohun tọ́lọ́run bá ń wí, gbogbo ẹni tó lóye tó ní làákàyè yóò máa fura pé ó dàbí ń súnmọ́. A'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Wal Asr innal insana lafi khusr.
أكرمكم الله.
Wal Asr innal insana lafi khusr.
والعصر إن
الإنسان لفي خسر.
Èyí tá a fi mọ̀ pé ó dàbí ẹni pé afẹ́fẹ́ ìtànàbí wí ó ti ń fẹ́, ìjì rẹ̀ ti ń jà ń bì kan, àmọ́ afẹ́fẹ́ ń ti ń fẹ́ débi tí ń jẹ́ gbogbo orílẹ̀-èdè táwọn èèyàn ń bẹ. Wàhálà ásìrì, Ọlọ́run tó bá di àsìkò tí ànábì júwe fún yìí, tí mo wí fún ànábì tó júwe fún yín nú ọ̀rọ̀ tiẹ̀ yìí,
إن الإنسان لفي خسر.
kò sẹ́nìkan tí ó máa jẹ́ èèyàn nínú ìran ẹ̀dá, mùsùlùmí ni, Kírísítẹ́nì ni, kèfèrí ni, aláìṣèkan ni, gbogbo ohun tí ń bá ń jẹ́ ìran ìsánù láfẹ́ khusr, àwọn náà máa rí pé kò rí báyìí nígbà ayé àwọn bàbá wa, kò yí báyìí nígbà ayé àwọn àfáà wa, kò rí báyìí nígbà ìgbà báyìí, ìgbà báyìí, ìgbà báyìí. Wọ́n máa wá mú dáadáa tọ́lọ́run fẹ́ ká ṣe táwọn èèyàn ti fi ṣe wàhù látara ẹ̀kọ́ àwọn ànábì Ọlọ́run ọba àtàwọn àfáà, wọ́n máa wá fi tọ́ka pé kò rí báyìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ yìí náà tẹ̀yìn náà ẹ máa wò lọ nísìn, ẹ máa wo báyé ti rí. Ọmọ ọ̀gbọ́n ti bàbá mọ́, àfọmọ́re ló kù, ọmọ burú lọ́wọ́ pọ̀, kọ́lọ́n ṣàánú wa. Ọmọ kéwú ọ̀gbọ́n tà àfáà mọ́, ọmọ ọkọ́ṣẹ́ burú ló kù lọ́dọ̀ gbogbo àwọn ọ̀gá. Àmọ́ àwọn tọ́lọ́run bá ṣe ń tiwa, kó ṣe wọ́n bó ti ṣe wá, kó ṣe wọ́n báwọn ẹni Ọlọ́run ti rí tó fi dáa fún wọn.
والعصر
إن الإنسان لفي خسر.
Olówó ọ̀gbádùn owó mọ́, owó ń pọ̀, àmọ́ àlùbáríkà ń tán lára owó. Oníyì ọ̀gbádùn yìí mọ́, ológo ọ̀gbádùn ògo mọ́.
Aláṣẹ ò gbádùn àṣẹ mọ́, olówó ò gbádùn owó mọ́. Gbogbo ohun tí ń jẹ́ nǹkan tó já sí pé díẹ̀ làwọn àtàná ní tí wọ́n fi ṣe nǹkan re, tí wọ́n fi forúkọ rẹ́lẹ̀, wọ́n kú wọ́n kú wọ́n lọ wọn tán. Ọwọ́ àpọ̀ lẹ́ni ọ̀yàmùrà síbẹ̀síbẹ̀ kò wúlò bíi díẹ̀ tàná, kò sálùbáríkà ń bẹ̀ mọ́.
إلا الذين آمنوا وعملوا الصالحات.
Ẹ̀yin náà ẹ máa wò lọ sí gbogbo ohun tí ń jẹ́ ìlòsí àwọn èèyàn láyé. Ẹ máa wò lọ sí gbogbo àwọn tí ń jẹ́ àwọn aṣíwájú, àwọn ọ̀gá àtàwọn tá jẹ́ pé àwọn tí ń bẹ lẹ́yìn náà, ẹ máa wo gbogbo rẹ̀ kọjọ́ tàná mọ́. Ìlàlàbínà àmọ́nù.
وعملوا الصالحات.
Àmọ́ yóò máa kúkọ́ bá nàbì tí pé láyà dúró hom man wàlá man yóò kú kọ̀ọ̀kan, yóò máa jẹ́ ìlàlàbínà àmọ́nù.
خالفهم خذلهم.
Àwọn tó gbọ́rọ̀ Ọlọ́run ti fi ṣiṣẹ́, tọ́jọ́ ọ̀rọ̀ Ọlọ́run ló gbé wọn kalẹ̀, àtọ̀rọ̀ ànábì yóò máa kù kọ̀ọ̀kan wọn bá ànábì ti wí.
وعملوا الصالحات.
Ẹ̀sìn wọn ò ní yìí gẹ, mọ́sálásí wọn yóò máa jẹ́ ilé ẹ̀kọ́, ilé mọ̀, ilé ẹ̀sìn, ilé ìwà rẹ̀. Wàá mi lò sọ̀lẹ̀ àti ẹ bẹ́sì bẹ́sì ti rí ń bẹ̀, ẹ sì bá ìwà rẹ̀ tá a kọ́ tá a fi ṣe dáadáa tọ́lọ́run fi gba ẹ̀sìn lọ́dọ̀ ẹni, ẹ máa bá ń bẹ̀.
وتواصوا بالحق وتواصوا بالصبر.
Sọ́ọ̀bẹ̀ sọ́bọ̀n. Àwọn wọ̀nyí tí ó kù ya àwọn náà náà wàá múra. Ká kò rí bẹ́ẹ̀, Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀. Náà jọ ní wáàsí òdodo, àjíṣẹ́ Ọlọ́run, àgbàṣẹ́ àwọn ànábì Ọlọ́run ọba jẹ́. Àwọn yìí ni ò ní fẹ́ jẹ́ káwọn tí ó nù kó nù wọ́n máa wí. Bọ́lọ́run bá ti àkàkọ́lẹ̀ ànúfẹ́ nìkan yóò máa gbé e lọ bẹ́ẹ̀, àmọ́ àwọn ò ní ṣaláìwí.
وتواصوا بالصبر.
Ohun tójú tiwọn náà rí kó tó di pé wọ́n dàbí wọ́n ti dà, wọ́n máa fi dá àwọn tí ń bẹ lára wọn níjọ ọlọ́mọ kẹ́kọ̀ọ́ àtàrà wọn máa fi dá wọn ní. Bí ọba ìdá ṣe sùúrù, bàdúrà ọba ìgbà ṣe sùúrù, bí ọba ìrìbó ti fẹ́ ṣe sùúrù, má lè lékúlé kọ́ ọ má bàa parẹ́. Bá ọba sì bá a kò ní wúlò. Ọ̀nà tọ́lọ́hún tọ̀ ní ẹ̀fà fi wá gbogbo nǹkan ní ẹgbàá láti fi jẹ́hun tẹ́ ẹ bá fẹ́ jẹ́. Ẹsẹ̀ náà èyí tẹ́ ẹ bá ti dánwò tó gbè yín nínú ìṣòdodo, ìgbòdodo àti ìlò òdodo, ẹ fi dá àwọn tí ń bẹ lẹ́yìn yín, ẹ fi dá wọn lẹ́kọ̀ọ́. Sùúrù tá a ṣe tọ́lọ́run fi kún ni ẹ̀kọ́ wọn kí wọ́n gbà á. Bí wọ́n bá ti ṣe sùúrù, ó tẹ́mi ti ń bẹ Ọlọ́run látàkì náà tó mi ń rahmatillah. Bọ́ọ̀ bá ìkú tó o bá ṣe mi sókè tó mi lọ lẹ̀, gbogbo ohun tó ń wá tí òyìnbó ṣe má jà kan pé njó tún àbí ǹjẹ́ mo tún mú kó nú ọ̀rọ̀ Ọlọ́run ọba.
Marhaban ya Ramadan, marhaban ya Ramadan.
مرحبا يا